Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Àwọn playlist wa lélẹ́yìí ní orí Yorùbá Man Code. So playlist wa alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ pé mo máa ń fi kíní bẹ̀rẹ̀ channel ká má lọ máa wo fídíò láti wájú padà lọ sẹ́yìn. So gbogbo nǹkan tá a bá ń wò, so a lè yé wa yékéyéké. So playlist wa àkọ́kọ́, ìyẹn ni Yorùbá Man Code. Tẹ́lẹ̀ tó ní 31 ní, ìyẹn ni playlist wa àkọ́kọ́, ibẹ̀ ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. So kí gbogbo nǹkan tẹ́ bá ń wò, tẹ́ bá ń kà, kó lè yé yín. Then ẹ bá ti kúrò lórí Yorùbá Man Code, then Yorùbá Man Code Git. Láti Yorùbá Man Code Git, ẹ lọ sí Yorùbá Man Code with GitHub, ìyẹn ní kẹta. Láti Yorùbá Man Code with GitHub, ẹ lọ sí Yorùbá Man Code Backend, Yorùbá Man Code Backend Development, ìyẹn ní playlist wa kẹrin. Tẹ́ bá ti wá wò yẹn tán, ẹ padà wá sí, ó jọ pé ẹ wá síbí Yorùbá Man Code Artificial Intelligence. Tẹ́ bá ti wo bẹ̀yẹn tán, kẹ́ wá kúrò ńbẹ̀, kẹ́ wá sí Yorùbá Man Code Understanding JavaScript. Tẹ́ bá kúrò ńbẹ̀ yẹn, then playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí náà ń pè ní Yorùbá Man Code Understanding the Terminal and Commands. So ibi báyìí mo ti send website wa kí àwọn èèyàn káàkiri àgbáyé lè rí website. So ibi báyìí ni mo ti ṣe yẹn. So lélẹ́yìí Yorùbá Man Code Understanding Terminal and Commands. Ẹ wá sọ pé kí ló dé tó jẹ́ pé mo gbọ́dọ̀ wò ní bó ṣe tẹ̀léra wọn, torí wípé bó bá ṣe ń gòkè sí mọ́ ni ìmọ̀ ṣe ń kún mọ́. So kó lè yí àwa ará lé jù bẹ́ẹ̀ lọ. Ká tún tẹ̀síwájú.
Ẹ káàbọ̀ sórí ètò wa tòní. Nínú ètò tòní, a máa sọ̀rọ̀ nípa irinṣẹ́ tá a fi ń ṣiṣẹ́ kan, front end development. So iṣẹ́ iwájú. So irinṣẹ́ tá a fi ń ṣiṣẹ́ iwájú kan tó ń pè ní Angular. So a ti ń sọ̀rọ̀ nínú program wa tó kọjá, a tún máa tẹ̀síwájú nínú program tẹ́lẹ̀ ká lè rí bó ṣe ń ṣiṣẹ́. So ìyẹn náà la máa sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ètò wa tòní. So ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ gbogbo, ká kàn fi ti Olúwa ṣáájú. Ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa bẹ́tò lọ. So ká bá ká bẹ̀rẹ̀ ètò báyìí, so a máa kọ́kọ́ ṣe, a lọ sínú folder Mojoyin tá a kọ́kọ́ tá a ti ṣí síbẹ̀ tẹ́lẹ̀, Mojoyin. So Mojoyin òun lélẹ̀. So Mojoyin, máa right click lé lórí, mo máa sọ pé open with code. Àwọn kò bá ti máa ń ṣe náà nìyẹn. So a ti ṣí báyìí Mojoyin. Inú folder yìí, Angular ló wà ńbẹ̀. So code, irinṣẹ́ kan tó ń pè ní Angular ló create gbogbo folder wọ̀nyí. Ẹ wá sọ pé kí ni Angular yẹn gan tiẹ̀ ń ṣe? Ṣe rí àwọn code tá a máa ń fọwọ́ kọ tẹ́lẹ̀, Angular máa bá wa kọ. Code tá a fi ń kọ code ní Angular. So gbogbo nǹkan tá a máa ń jìyà fún wọ̀nyẹn, Angular á jẹ́ kó rọrùn fún yín mọ́. So iṣẹ́ tó ń ṣe nìyẹn. Gbogbo nǹkan tá a máa ń jìyà fún á jẹ́ kó rọrùn mọ́. Á dẹ̀ jẹ́ ká lè máa ṣe website tó jẹ́ wípé èèyàn 1 million lè lọ sórí ẹ̀, website tó jẹ́ pé èèyàn 5 million lè lọ sórí ẹ̀. Ẹ náà website tá a ṣe tẹ́lẹ̀ yẹn, ṣé èèyàn 5 million lè lọ sórí ẹ̀ ni? Wọ́n kúkú lè lọ sórí ẹ̀, ṣùgbọ́n Angular tó jẹ́ kó dùn mọ́. Ilé-iṣẹ́ Google ló gbé Angular kalẹ̀ fún àwa tá à ń kọ code, front end developers ló gbé kalẹ̀. So ká tó bẹ̀rẹ̀, ká bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, a lọ sí tá a click lórí terminal, a click new terminal. A máa ń pè àwọn kinní kan ní command line tools. So Angular wá pẹ̀lú CLI, so command line interface, nǹkan tá a fi ń bá Angular sọ̀rọ̀. Ẹnìkan ló kọ code Angular yẹn. So code Angular yẹn báyìí tí máa ti wà nú Mojoyin báyìí, rí pé ó wà nú Mojoyin folder. Tí máa tẹ ng command yẹn lélẹ̀, ng command Angular nìyẹn. So Angular ló ní command yẹn, serve. So ẹni pé kò àtẹ̀sí, ó ní "This command is not available when running Angular CLI out of a workspace." Ìtumọ̀ rẹ̀ ni wípé folder tẹ wà yẹn, tí máa tẹ dir báyìí, folder yẹn kì í ṣe folder tó expect ká wà nínú ẹ̀ nìyẹn. Ó fẹ́ ká wọnú Mojoyin restaurant lọ tá a bá fẹ́ ṣiṣẹ́ ń bí. Alright, nǹkan tá a máa ṣe ni pé a máa click lórí bí máa tẹ cd Mojoyin restaurant. Tí mo tẹ mo, mo wá tẹ tab ló fi gbé Mojoyin restaurant jáde wá. So máa tẹ enter, máa tẹ dir. Alright, so bẹ́ẹ̀ wá ti tẹ̀ báyìí, a tún tẹ ng serve yẹn lẹ́ẹ̀kan sí ká wo bó ṣe pé yóò ṣiṣẹ́. Ó jọ pé ńgbà tí mo tẹ̀ ní tẹ́lẹ̀, inú ẹ̀ dùn sí. So ó ti ń build project wa. Wá sọ pé kí ni tí wọ́n kó ń build project? Ṣe rí àwọn code tá a fẹ́ máa kọ báyìí, àwọn code tó jẹ́ wípé code gbé code mi ni.
Ṣé ó ti yé yín? So code yẹn ò lè dá àwọn code iṣẹ́, àwọn code tá a fẹ́ máa kọ, wọn ò lè dá nìkan ṣiṣẹ́ mọ́. Ó ní code yẹn, wọ́n ní ìdá ti padà sí oríṣi míì kó tó di pé ó lè ṣiṣẹ́. So nígbà tá a bá tẹ ng serve yìí, code tó tá a fẹ́ kọ, a sọ fún kọ̀ǹpútà pé kó padà sí bó ṣe yẹ kó wà. Ọ̀nà kan tí mo lè fi ṣàlàyé yẹn ni wípé tẹ́ bá lọ ra ata lọ́jà, tẹ́ dẹ̀ fẹ́ ṣe jollof rice, ata kọ́ lẹ máa jẹ, ẹ ní máa fi tòmátò sẹ́nu kẹ́ máa bu rice sí rárá. Ẹ máa kọ́kọ́ sè é ná, tẹ́ máa sọ di jollof rice, ẹ máa ń sè é. So eléyìí la máa fi ń sè é, tá máa fi ń sọ di jollof rice. So bí yẹn ṣe rí nìyẹn. So a máa wá sórí Google Chrome wá níbí. So Google Chrome, a paste link yìí sí localhost 4200. Tó bá ní pé ibo lẹ ti rí link yẹn, sọ fún wa. Ó lè nísàlẹ̀ bí iṣẹ́ rí. Ó ní Angular Live Development Server is listening on localhost 4200. Open your browser on http colon colon lè dot dot yìí slash slash localhost 4200. Mo kàn ra highlight yẹn, mo copy ẹ̀ níbí. So then mo paste ẹ̀ sínú bí, màá dẹ̀ tẹ enter. So a load bẹ́ẹ̀ ni pé website ní ń sìn, torí website ní lóòótọ́. Ẹ wá sọ pé kí ló jẹ́ pé localhost 42, localhost:4200, orúkọ tá à ń ṣe pé website yẹn lélẹ̀. Tó bá yá, ẹ lè tún lè ẹ lè change ẹ̀ sí Mojoyin Restaurant. So ṣùgbọ́n lákòókò, localhost 4200 ló sì ń jẹ́. Ṣùgbọ́n bó bá pẹ́, bó bá pẹ́, bó yá, ẹ lè sọ di Mojoyin. Ẹ wá sọ pé, "Ah, báwo ló ṣe ń work?" Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n díẹ̀ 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 á dé bẹ́ẹ̀. So tó kàn ní wípé a wá síbí, a wá sí inú src, a wá sí src, ibẹ̀ ní code wa máa ń sùn. A wá sínú app, so rẹ̀ app.component.html. So code wa gangan lélẹ̀. So nǹkan tá a máa ṣe ni pé nínú app.component.html, a máa select all. Ẹ̀sìn pé kí la máa ṣe? Mo máa tẹ delete. So a wá lọ sí, a fẹ́ lọ síbi website kan, a fẹ́ lọ gbé HTML code. Bókànjẹ́ títí wa tẹ́lẹ̀ yẹn, a lè lọ gbé wá síbí bí yẹn bí sọ́ra aṣọ bọ̀ mo ká kúkú ṣe mí. So a lọ wá HTML skeleton. Ẹ̀ wọ́n ní pé, ah, skeleton, kí ló tún jẹ́ skeleton? Ah, ìbò lẹ́ti tó rí skeleton nínú code? Skeleton ni wípé code tó jẹ́ wípé kò tí ì léegun tó tó yẹn. So ó lè jẹ́ wípé nǹkan bíi méjì bíi mẹ́ta ló wà ńbẹ̀. Ó lè jẹ́ pé button kan kò tí website yẹn ò tí ì nítumọ̀, ṣùgbọ́n àwọn code tá a nílò láti kọ code, wọ́n ti sọ̀kalẹ̀ sínú ẹ̀. So ìyẹn la fẹ́ lọ gbé wá ń sẹ̀. So ẹ wá sọ pé bọ́lá ti máa rí skeleton, ó wà lórí Google. So tá a bá wá sórí Google Chrome bíbá yìí, tá a bá ní pé google.com, ká lọ sórí google.com, tá a bá ní, wọ́n ní mi ò ní internet, báwo ló ṣe ṣẹlẹ̀? Oh no, à ń lọ wá nǹkan ṣe sí yẹn, mo bọ̀. So internet mi ló sá lọ. So a lọ tẹ HTML skeleton, káwọ́ bí a rí nǹkan. Okay, using an HTML skeleton. Okay, I can click lórí eléyìí. Okay, bí ká click lórí eléyìí. Mi ò tí ì pè lórúkọ ìfẹ́ yìí ara lè rí o.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ ẹ lè máa rí wò, kẹ́ ẹ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Lélẹ̀ skeleton náà là ń wò yìí, á rọra gbé ẹlẹ́fẹ̀ẹ́ lọ pé code ní code. Ẹ wá sọ pé skeleton, tí èèyàn bá rí eegun, ṣé èèyàn lè sọ pé eegun tá a rí Mrs Ajétúmọ̀ṣà ló wà ń bẹ̀ àbí Mr Àfòṣà? Àmọ́ torí náà fi pè é skeleton, skeleton ò lójú, so kò sẹ́ni tó lè sọ pé ó jí skeleton ń gbé. So náà fi pè é skeleton. So kì í ṣe a lè sọ pé mo jí code ní code pé gbogbo èèyàn ló nírú code sórí website wọn. So ní àlàyé tìyẹn nìyẹn. So máa paste yẹn síbí, but kí ó tó di pé mo paste yẹ, ká tún padà lọ sórí Google Chrome níbí tí màá ní try it yourself, àṣẹ máa ń try ní W3 School. Ká lọ wo nǹkan tó tiẹ̀ wà ní website wọn, kí ló wà ń bẹ́ẹ̀, kó jẹ́wọ́ fún wa. Àdàgbẹ́ íńtánẹ́ẹ̀tì mi ti tún sorí kórí báyìí, but Bí àkọ́dẹ̀ sórí kórí bí i pé mi bí ẹ̀mí mi ò ní sùúrù ẹ̀yin sórí kórí ẹ̀ a ní lè dúró dè yẹn pẹ́ tó tó yẹn. Alright, ìgbà tí mo dúró dúró dé, bá tún ní pé íńtánẹ́ẹ̀tì ń dé, so ohun tó wà nínú code, gbogbo code nígbà tí wọ́n bá máa fi ṣí lórí web browser ní lórí Google Chrome tó wà nínú ẹ̀ rèé. So code yẹn ni mo copy. Code yẹn lèmi copy tèmi gbé wá sórí lọ́dọ̀ ti tèmi. So tá bá wá síbí, a rí wípé ó ní image kan tó wà nínú code yẹn. Mo ní fọ́tò kan sí orí kọ̀ǹpútà mi bí báyìí, fọ́tò lélẹ̀ lélẹ̀. Mo fẹ́ copy ẹ̀, máa copy ẹ̀ láti bí. So mo kọ́kọ́ wá fọ́tò kan lọ lórí kọ̀ǹpútà mi, then mo fẹ́ copy fọ́tò yẹn kí n lọ sínú Mojoyin. So a lọ sínú Mojoyin restaurant, a lọ sínú SRC, a lọ sínú app assets. So bí a ṣe new folder, a pè ní images. So a wá paste fọ́tò yẹn sínú ẹ̀. So a wá wò pé màá sọ fọ́tò yẹn lórúkọ tó dùn, a pè ní heart. Alright, mo rename ẹ̀ the gif ni. So màá lọ sínú Visual Studio Code padà. So a tẹ̀ tí màá rántí pé màá ṣe ń ṣe dáadáa. Jẹ́ pé ẹ sọ pé slash assets. Jẹ́ pé assets ni. Alright, so assets slash heart. Jẹ́ kí n lọ check ẹ̀ o, fẹ́ make sure dot gif. Mo fura pé correct, but jẹ́ ká wò ó bí ó correct lóòótọ́. Jẹ́ á wò ó. Kíkan slash ẹ̀ lásán ni. Mo tẹ save, mo tẹ save. Nígbà tí mo save ẹni pé ó tún bẹ̀rẹ̀ sí ní build. Torí pé code tá a kọ sí code tó wà níbí báyìí wọ́n á kàn lè gbé lọ sínú Google Chrome ká lọ́ máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Rárá rárá o. Eléyìí gbọ́dọ̀ kọ́kọ́ sè náà, tó bá ti jiná ìgbà yẹn la tó lè lọ wò nínú Google Chrome. So a wà sínú bí Mojoyin. Ẹ rí pé fọ́tò yẹn ò ṣí, load image kò ṣí. So màá ní how to reference a photo in Angular SRC. So a fẹ́ lọ wò ní orí Stack Overflow. A rí pé mi ò máa mi ò ṣe pé mi ò tí ì ṣe rí o, but kì í ṣe nǹkan tí èèyàn ní láti máa ṣe díẹ̀. So ó ṣe kẹ́ gbàgbé gan, kẹ́ rántí mi. So ilé tẹ́ bá rántí, ẹ lọ, a lọ béèrè bó ṣe ń ṣiṣẹ́. So ẹ má bẹ̀rù láti béèrè fún ìrànlọ́wọ́. Kẹ́ in fact gan, kẹ́ fi ìrànlọ́wọ́, kẹ́ fi kọ́ra gidigidi ni wípé bí ò bá ṣiṣẹ́, kí n béèrè fún ìrànlọ́wọ́. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. So ẹni tí bá fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá ní ìgbéraga. Pé ẹ mi ò mọ̀, mi ò dẹ̀ lè béèrè láéláé o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ gbọ́dọ̀ béèrè. Torí wípé tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú ilé iṣẹ́ ńlá bíi Microsoft, tẹ́ ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú Google, tẹ́ bá ní problem, tẹ́ ẹ dẹ̀ béèrè ìrànlọ́wọ́, iṣẹ́ ń tán lọ nìyẹn. Torí wípé Ọlọ́run ò pín gbogbo ẹ̀ fún ẹni gbogbo èèyàn káàkiri, kì í ṣe gbogbo ènìyàn ló mọ gbogbo ẹ̀. Ọlọ́run ó lè fẹ́ nìkan lọ́kọ́, kò fẹ́ nìkan ládàá, kò fẹ́ nìkan lómi. So tí ọlọ́kọ́ bá lóhùn bó lómi ṣeré, ó kú nǹkan nígbà tó bá kọ́ ebè tán, ó kú nǹkan tó ó kú omi tó máa fi wọ́n sí àwọn èso tó ti fi sílẹ̀ pé kó lè wù. So mo kàn fi ṣàlàyé bẹ́ẹ̀ ni. So ẹ gbọ́dọ̀ máa bá ṣe ń béèrè fún ìrànlọ́wọ́. So ìrànlọ́wọ́ la bá lọ sórí Stack Overflow, òun náà ló dẹ̀ ń load lọ́wọ́ yìí. So ó ní asset slash images, ó jẹ́ pé bí mo ṣe yẹ ṣe náà nìyẹn, but ó ní kò ṣiṣẹ́. Ó yẹ kí n fi slash ẹyọ kan sí ọ̀tọ̀ ní tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ wá sọ pé slash ẹyọ kan bíi ti báwo, ó dẹ̀ wá wà ń bẹ́ẹ̀. Ó mi ò fi images sí nìyẹn. So a wá lọ sínú bí ṣẹ́ẹ̀rì website wà lélẹ́yìí, òun ló ń load. Ẹ wá ní pé ó mà tóbi gan, ẹ ó tóbi, ẹ bí ká fi sọ ká sọ kékeré. Sọgbọ́n tá a lò fún yẹn ni pé ó ní width 100%, kí ló lè tó bẹ́ẹ̀? Ká fi width yẹn ṣe bí 30%, 30%. Ẹ wá ní 30% ojú fèrèsé tá a bá wà, 100% ti pọ̀ jù ń bọ̀.
30. Control Z ni mo tẹ̀ bẹ́ẹ̀, by the way o. Control Z. So 30%, á save ẹ̀. Bá a ṣe save ẹ̀ báyìí pé ó ti tún compile ẹ̀. So ẹ wá sọ pé kí ló ń compile? JavaScript ló ń compile ń bẹ́. Ṣùgbọ́n àti ìdè bẹ́yẹn, ẹ ṣáà mọ̀ wípé tí o bá ti kọ compile successfully, kó máa sọ kó máa kó ṣe bí eléyìí bó ṣe ṣe lọ́dọ̀ mi ẹ private. So lélẹ̀ ẹ pé bàtà dé bí ó ti refresh, ó ti load fúnra ẹ̀. So tó jẹ́ kí àti ṣe website tó jẹ́ kó dùn sí mọ́. And then náà, ẹ lè ṣe website tó bá lágbára gidi gan. Ẹ lè ṣe website fún WAEC, ẹ lè ṣe fún JAMB, tó jẹ́ pé website yẹn ó máa kílẹ̀ ní o, kì í ṣe wípé ọ̀rọ̀ ẹnu, tó jẹ́ pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, nítorí pé rírò ní tèèyàn ní ṣíṣe ní tolúwa. So ẹ lè kọ code lọ, ẹ̀yin àtẹni 50, ẹ lè jọ ṣe website papọ̀, tó jẹ́ pé iṣẹ́ yín ò dẹ̀ ní máa takora tó tó yẹn, torí wípé irinṣẹ́ tẹ̀ ń lò ó fi àyè ẹ̀ sílẹ̀ fún ẹni púpọ̀ kan jọ ṣe website kan, kan jọ pawọ́ pọ̀. So gbogbo àwọn irinṣẹ́ wọn á jẹ́ kí èèyàn tó pọ̀ lè ṣe website yẹn, kí wọ́n dẹ̀ máa takora wọn. Ẹ wá sọ pé báwo ló yẹn ṣe ń ṣẹlẹ̀? Ìṣe tó ṣe ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, a tún máa sọ lọ, torí tí máa tún ní kí n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, fídíò tí lè lọ dà fídíò 2 hours kí n kàn máa rojọ́ lọ. Ṣùgbọ́n ìṣe tèmi ṣe láìka tí máa kọ́ yẹn ni wípé bí n bá ṣe ń kọ́ ẹ lọ, a máa fún ẹ, máa sọ nǹkan fún ẹ lénìí, wàá tún dọ̀là, máa tún sọ nǹkan fún ẹ lọ́la. Mo lè sọ pé kò ṣeé ṣe lénìí, tó dọ̀là kí n ṣe. Reason mo sọ pé kò ṣeé ṣe lénìí pé ibi tí mo kọ́ ẹ̀kọ́ yẹn dé lénìí kò tí ì ṣeé ṣe, ṣùgbọ́n tó bá máa dọ̀là, tí bá sì tún kọ́ ẹ̀kọ́ mi, àtòrí pé ó ṣeé ṣe. Ṣùgbọ́n tí bá ní kí n lọ máa sọ gbogbo ẹ̀ lọ́jọ́ kan, á ti fẹ́ pọ̀ jù. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Ṣé mo pé tẹ́ bá lọ sáwọn website bí irú HTML, ẹ mọ̀ pé ó máa ń ní kíní kan lórí bí eléyìí. Wọ́n máa ń ní nǹkan lórí, wọ́n máa ń ní. So ẹ rí pé eléyìí ní títí ẹ̀. Wọ́n máa ń pe eléyìí ní page bí menu. Wọ́n máa ní menu tá a máa lè click lókè, tá a máa fi ń lọ láti ibì kan sí ibì kan. So ọ̀tọ̀ la máa ṣe yẹn. So ìyẹn la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ó jẹ́ pé ìyẹn ni máa fi bẹ̀rẹ̀ sí ní máa ṣàlàyé ọ̀rọ̀ fún yín ní kéékèèké. So nígbà tí mo rìn kiri lórí W3 School mi báyìí, a rí w3.css, w3.colors. Mo scroll down, mo wá rí w.web restaurant. Mo wá wò pé bí a lè ṣe Mojoyin restaurant bí eléyìí. So code wọn tán lò òun lélẹ̀. So a lè lo eléyìí, ṣùgbọ́n eléyìí tí mo ní ìdí mẹ́ẹ̀ ní kíní tó wà lókè tá ń pè ní navbar. So òun la fẹ́ ṣe. So wọ́n so orúkọ ẹ̀ nìyẹn. Eléyìí tí mo ń sọ̀rọ̀ eléyìí báyìí, wọ́n ń pè ní navigation bar náà, pè ní navbar. Wá ní pé kí ló tí mi ò porúkọ ẹ̀ fún yín tẹ́lẹ̀, mi ò rántí ni. So ìṣe tí mo ṣe máa ṣe yẹn ni wípé màá wá sínú app folder mi báyìí, á click plus sign. So bí so á cd wọnú Mojoyin. Alright, so a fẹ́ tẹ S C D lọ sínú src app. So there, okay. So a ti wà ní app folder báyìí. So a fẹ́, so a tẹ ng generate, ng generate component, ng angular. Ìtumọ̀ ng ni pé angular, angular generate component. Kí lórúkọ component ọ̀hún tí a pè ní navbar? Navbar, mo kọ kékeré navbar. Then that's all. I can enter. Ṣe rí nǹkan tí mo tẹ̀ yẹn, á create kíní kan sínú folder yìí, á create ẹ̀ sínú folder yìí. Jẹ́ ká máa wò báyìí. So ẹ ti rí nínú app folder, ẹ ti rí navbar. Ok, nínú navbar yìí, tá a bá lọ síbẹ̀, ẹ rí HTML, ẹ rí CSS, ẹ rí spec.ts, ẹ rí TS. So HTML, ibẹ̀ la máa ń kó HTML code wá sí. Inú SCS, SCSS, CSS la máa ń kó síbẹ̀ yẹn. Inú spec.ts yìí, bí eléyìí la máa ń pè ní unit test. Unit test. Ẹ wá sọ pé, ah, ẹ gbé jáde unit test. Ẹ wá sọ pé kí ni iṣẹ́ yẹn? Tẹ́ bá kọ code tán, ẹ máa tún kọ code láti fi dán iṣẹ́ code yìí wò, kẹ́ lè mọ̀ pé code tẹ́ kọ pé correct correct ni. And then ẹ máa tún ní navbar.component.ts. So nínú bí ó ní kí lorúkọ selector tá a fẹ́ pè á pè ní navbar. Ok, navbar.
Navbar. So tá bá ti wá síbí, a wà gbé code wọn níbí ni, a lo code wọn la máa lò. So navbar tí wọ́n dà bí báyìí, pizza wọn lélẹ̀, wọn lélẹ̀, code navbar wọn lélẹ̀. So a copy ẹ̀. Ẹ sọ pé mi ò tẹ̀ fọwọ́ type ẹ̀ rárá. This is eléyìí, mo kàn fẹ́ fi hàn wá rárá. So ó ní navbar works, màá paste code wọn yẹn síbí. So mo delete eléyìí tó wà mẹ́tẹ́lẹ̀ kúrò, navbar works yẹn, mo paste yẹn síbẹ̀. So mo rí i pé wọ́n ń lo àwọn CSS kan níbí lókè. So ẹ̀rí meta title, màá kàn rọra gbé gbogbo yẹn báyìí. Máa gbé ni. Ẹ wá sọ pé ṣé mi tẹ̀ fẹ́ fọ́ kọ code tèmi fúnra mi ní bò? Kò rí bẹ́ẹ̀ ṣe rò yẹn náà, but ó rí bẹ́ẹ̀ náà, exactly bẹ́ẹ̀ ṣe rò ló ṣe rí. Ẹ wá sọ pé mò ń bọ̀, ó ní style, ó close bíbá style. Mo try àti ka code ní òkè lè mọ mo ṣe máa, torí ẹ lè copy nǹkan tí ò bá yé, ó ṣòro láti copy nǹkan tí ò bá yé yàn. So ẹ máa kọ́kọ́ kà á ní kó yé yín dáadáa kẹ́ tó copy ẹ̀. So bí ẹ ṣe rí nìyẹn. A copy bí, a wá sínú app.component.html, torí HTML wa ti fọ́ sí wẹ́wẹ́ nsìn. So ó ti fọ́ sí wẹ́wẹ́. So mo ń bọ̀. A wá ṣe nǹkan níbí. Page title, name, link, style. Okay, paste eléyìí sí ibi bẹ́yẹn. A paste ẹ̀ dípò eléyìí tó wà ń bẹ̀. Ìyẹn náà dá bá ti ṣe ṣe o. Mo wá ń wá, mo rí body ṣùgbọ́n mi ò rí head. So máa fi head sí lórí bó ṣe yẹ kó rí ní head. Bí ẹni tó kọ code tí yẹn gbàgbé. Head. Àwọn bá ti eléyìí sínú kẹ́ ẹ lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, jẹ́ kí n máa ti sínú. Tí code bá ti fẹ́ ṣòro kà, ẹ fi àlàfo sí láàárín, ẹ máa tì wọ́n sínú. Ẹ bá sọ pé tì wọ́n sínú, ẹ kàn tẹ tab ni mò ń sọ o. So eléyìí, mo pe eléyìí ní pizza ní title mi báyìí, máa change yẹn sí Mojoyin restaurant. Alright, so nínú body níbí, bí a kì í má ṣe nǹkan tó pọ̀ jù lẹ́ẹ̀kan. Nínú body níbí, láti eléyìí sínú. So mo ti lè fi fọ́tò yẹn sílẹ̀ síbẹ̀, fọ́tò heart tí mo gbé sí yẹn, ṣùgbọ́n bí a kì í ti save eléyìí náà, á wà wá sí, mo ń bọ̀, máa wá sínú bí kí n wá copy eléyìí, navbar, ọjọ́ pé ó nìyẹn. So àti ní tag kan sì náà pè ní navbar. Ṣẹ́rí navbar, mo gbé síbẹ̀ yẹn. Tá a bá wá sínú bíbà yẹn, rí i pé mo pè ní navbar. So gbogbo code tá a kọ sínú bí, eléyìí tó wà nínú bí, so nígbà tí mo ti kọ navbar sí code yẹn kàn á dàbí pé mo copy ẹ̀, mo paste ẹ̀ sínú bẹ̀ yẹn. So màá tẹ save all. So a lọ sínú bí, tá a bá lọ sínú bí, ẹ rí i pé Mojoyin restaurant ti show, ó dẹ̀ ti gbé kíní jáde lókè. Ṣé ẹ rí bó ṣe fine? Ṣé ẹ rí ó ti gbé home, menu, about? Well, Mojo, ẹ mọ̀ pé but ibi tó kọ Mojoyin restaurant sí yẹn, mo ń bọ̀. Mojoyin, but mo ti ṣe mistake báyìí. Mo ti rò pé yóò gbé ọ̀lẹ́lẹ̀ title ló ti ń wá title ó ní Mojoyin restaurant, but nǹkan tí mo wá ń try láti understand bẹ́ẹ̀ ni wípé mo ń bọ̀. Mo ń bọ̀. N tó ṣẹlẹ̀ ni wípé mo expect kí bíbá ẹ̀kọ́ sọ pé Mojoyin space restaurant, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. So mo wá wá help lọ sórí internet, wọ́n sọ fún mi pé nǹkan báyìí ni kí n ṣe. So wọ́n ní kí n import eléyìí nínú fáìlì wa. So màá copy ẹ̀, màá wá sí inú bí app.component.ts, màá paste eléyìí. So tí màá paste yẹn, import title Angular platform browser. Okay, so a wàrà wá síbí, màá mú eléyìí wọlé, title. Okay, a padà wá síbí yẹn, wá sọ pé ibo la máa gbé yẹn sínsìn tí wàá mà nírú títí ẹ̀. A lè lo títí ẹ̀ pátápátá gan sef. A wá sọ pé báwo ni mo ṣe mọ experience.
So a wá sínú bí, a paste eléyìí síbí. Ok, n tó kàn ní wípé a kàn mú eléyìí níbí. Ó jọ mí, mo fi pọ̀ máa ń ṣiṣẹ́ normally ni, but kí láì mọ̀ wá fẹ́ sọ́nsẹ̀ ṣe mo sọ́nsìn pé even nǹkan kékeré leléyìí o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni kò dẹ̀ ṣiṣẹ́ bí mo ṣe rò. So I paste eléyìí sí. So a wá wá sínú bí, a gbé code eléyìí, Mojoyin Restaurant, máa wò báyìí káwọ́ bí ó ti ṣe. A paste ẹ̀ sínú bí. So a save eléyìí, a save all. Ká lọ wo bó ti ṣe rí. Ṣé ẹ rí pé ó ti change báyìí, ó ti kọ Mojoyin Restaurant. Nǹkan tí ó ṣe tẹ́lẹ̀ nìyẹn. So tẹ́ bá wá ní pé kí ni tí mo gbọ́ code tí mo kọ yìí, ṣé ẹ rí inú èdè Angular tá a wà yìí, kò ní kí n kọ, mo lè fi yẹn síbẹ̀. Inú èdè Angular tá a wà yìí, irinṣẹ́ Angular tá a wà yìí, àwọn code tá a fẹ́ máa fọwọ́ kọ, Google ti kọ àwọn oríṣiríṣi code, wọ́n ti gbé kalẹ̀ síbẹ̀. So kò ní ká máa jẹ máa jìyà ká láti máa wò pé báwo la ṣe ń gúnyán, ká ṣe lọ máa gbẹ́, ká lọ máa bẹ́gi nígbó, ká ṣe máa fi gbẹ́ odó torí pé a fẹ́ gúnyán ọ̀sán. So Google ti ṣe, ó ti gbódó kalẹ̀, ó ti gbé ọmọ odó sí tá a máa fi gúnyán. So kò ká kàn lọ rọra, ká kàn sọ pé import, mo fún mi ní ọmọ odó, fún mi ní odó, mo fẹ́ gúnyán, ó tán. So bó ṣe rí nìyẹn. So mo ní import title from Angular platform browser, and then irinṣẹ́ kan tán gbé sínú Angular nìyẹn, platform browser. So mo dẹ̀ ní this dot title, which is this one, eléyìí, iṣẹ́ yẹn, eléyìí, this dot title, title yẹn ni mo refer sí, but kì í ṣe yẹn gangan, ṣùgbọ́n kì í ṣàlàyé ẹ̀ yẹn fún sáà. So this dot title, mo ní set title, mo fẹ́ pa orúkọ, change orúkọ page yẹn. So mo dẹ̀ paste nǹkan, anything tẹ́ bá ti paste bí ló máa show ní òkè bí Mojoyin Restaurant. So ẹ wá sọ pé báwo ni navbar yìí ṣe débẹ̀, òun lélẹ́yìí, jẹ́ kí n fi ọyìn ara lé. Tẹ́ bá rí i pé inú navbar níbí báyìí, mo ní div síbẹ̀. So gbogbo code eléyìí tí mo highlight, code tó wà nù bí, òun náà ló yọ ní dúdú lókè tó lọ gbọ́ ọ̀rọ̀ òun nìyẹn. So eléyìí tó yẹ kí n máa kọ gbogbo website, kí n máa ṣe gbogbo website, kí n máa da gbogbo code yẹn papọ̀ sójú kan, ara o, Angular fún yín ní àyè láti bù ní kébé kébé kébé. So eléyìí báyìí, odindi code kan lélẹ̀, mo lè kọ code kílẹ̀ kún síbẹ̀ sí òkè nìkan péré. So mo ní div, mo ṣe class w3 top. Ẹ wá sọ pé kí lélẹ̀ ìwọ̀n class lélẹ̀ ìwọ̀n. Ẹ wá sọ pé ibo ni class yẹn ti wá? Class yẹn wá láti inú CSS W3 School òun lélẹ̀. So àwọn CSS link, so W3 School wọ́n ti kọ àwọn code kan síbẹ̀ tó ń pè ní w3.css. So nígbà tí website wa tó launch, ó lọ fa code yẹn wá látòrí íńtánẹ́ẹ̀tì. Wá ní pé orí íńtánẹ́ẹ̀tì ló ti fa. So tẹ́ bá ní íńtánẹ́ẹ̀tì, eléyìí ò ní ṣiṣẹ́. So ó lọ fa code yẹn wá látòrí íńtánẹ́ẹ̀tì, òun lélẹ́yìí. So ẹ rí òun lélẹ́yìí. Ṣe é rí? Mo ń bọ̀, mo fẹ́ fi ẹ̀yìn àwa ẹ̀yìn ara lé ní kẹ́ ẹ lè rí. Mo ń bọ̀, mo ń bọ̀. Ó lọ fà wá ni. So ń bọ̀, kì í ṣe yẹn, kì í ṣe yẹn. Mi ò tiẹ̀ wá rí bá a fẹ́ ní pópó ra. Oh, script ni. So jẹ́ kí n wo script yẹn, nǹkan tí script yẹn tó dà lélẹ̀. So ó lọ fa code wá látọ̀rí íńtánẹ́ẹ̀tì ni, but kì í ṣe bó ṣe máa ń sábà rí lélẹ̀. Link náà dẹ̀ tún ní mo rí link ń bẹ́ẹ̀, òun lélẹ̀, ṣùgbọ́n mo dẹ̀ fẹ́ mọ òun wá nínú browser ń sìn bí ẹni mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ lélẹ̀ ti wá. Kì í ṣe yẹn, kò yọ. Adé wà ń bẹ̀ ọ́, ó lè jẹ́ pé ojú mi fò ni. Bí Angular dẹ̀ ti padà sí nǹkan mi tó jẹ́ pé mi ò fi lè tètè dá mọ̀ mọ́, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ó wà ń bẹ̀, torí tí ò bá wà ń bẹ̀ kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Á wà ń bẹ̀, òun lélẹ́yìí, kí ni mo ló gbọ́dọ̀ wà ń bẹ̀, òun lélẹ́yìí. Ṣe rí òun lè rí ń bẹ̀ yẹn? So tí máa right click, tí máa ní reveal, open in new tab, ẹ máa wòran ẹ, code ló máa jáde, ẹ máa wòran àfààní pé ṣẹ́rí code lélẹ́yìí, ẹnìkan ló kọ gbogbo code síbẹ̀ o.
Ṣùgbọ́n code tiẹ̀, ó dẹ̀ wà lórí w3school.com. So code tó ti kọ, tó gbé sórí w3school.com, ó ti kọ code, ó gbé sórí w3school.com. Èmi fa code yẹn láti orí kọ̀ǹpútà ẹ̀ lọ́hùn, bí a California ló wà, bí a China ló wà. Mo fa code yẹn láti ibikíbi tó bá wà lágbàáyé, mo fà wá sínú iṣẹ́ ti tèmi lókè ń bí. So nǹkan tí ìlà ìṣe nìyẹn. Nígbà tí mo wá fa code ẹ̀ wá sínú ti tèmi, mo wá ń lo code ẹ̀ ní inú bíbáyìí. So ibẹ̀ ìṣe ìdí nìyẹn tí W3 top ṣe ń ṣiṣẹ́, tí W3 bar ṣe ń ṣiṣẹ́, torí pé lójú kọ̀ǹpútà tiwa, ó máa dàbẹ̀ ni wípé mo ti kọ àwọn code síbẹ̀, ṣùgbọ́n mi ò, èmi kọ́ mo kọ́, ẹlòmíì ló kọ́, mo fà wá sórí kọ̀ǹpútà ti tèmi ni. So ẹ wá rí i pé home, menu, about, contact, wọ́n ní a tag wọ̀nyí. Mi sure bí mo ti kọ́ yín ní ẹ mọ̀ nípa a tag náà. Tẹ́ bá link náà máa ń pè ní a tag. Tẹ́ bá wà lórí page kan, tẹ́ bá fẹ́ lọ bòmíì, mo jọ́ pé mo ti ṣàlàyé ẹ̀ láwọn fídíò wa tó kọjá. So ìdí nìyẹn tí mo fi bẹ̀rẹ̀ platform, bí mo ṣe bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ní kéékèèké. So ẹ̀rí, ó ní a tag, href #home, ibẹ̀ ló fẹ́ kó lọ, link tó fẹ́ kó lọ sí nìyẹn. Class w3 bar item, w3 button. Ó ṣe kí n ti ṣàlàyé ní àwọn class ní àwọn fídíò wa tó kọjá. So but tẹ́ bá fẹ́ lọ kàwé nípa ẹ̀, ẹ máa lọ kàwé nípa nǹkan tó ń pè ní CSS classes. Òun lélẹ̀, CSS classes. So òun nìyẹn. So ẹ wá sọ pé báwo ni ti fọ́tò yìí ṣe jẹ́? Mọ̀ pé nígbà tí a gbé navbar sókè, fọ́tò yìí ló tẹ̀lé. Ẹ wá sọ pé navbar yìí, ṣùgbọ́n kò sí nǹkan kan tá a kọ síbí. Gbogbo code tó yẹ kó wà níbí, òun ló wà nínú folder yìí. So à ń pín code káàkiri kélekèle. Nǹkan tí ẹ wá sọ pé kí ni àǹfààní pé ká máa pín code káàkiri pélépélé? Á jẹ́ kí iṣẹ́ wa kó neat. Mọ̀ pé téèyàn bá fẹ́ pọ́n ẹ̀kọ́ tó pọ́n ọ̀lẹ̀ léwé, so àìdá gbogbo ọ̀lẹ̀ yẹn sínú apẹ̀rẹ̀ kan, ká máa fi gbà kọ́, ká máa fi bu fún àwọn èèyàn. Tá a bá fẹ́ bu ọ̀lẹ̀ fún yàn, a máa pọ́n léwé ni. So à ń pọ́n ọ̀lẹ̀ wa, à ń pọ́n léwé. So à ń pọ́n code léwé, à ń sọ ní kéékèèké, pélébé pélébé pélébé. So nǹkan tá à ń ṣe náà nìyẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ lè báyàn tó pọ̀ ṣiṣẹ́, torí pé gbogbo code tán bá gbé wá fún yín, wọ́n máa pọ́n gbogbo ẹ̀ léwé ni. So kò sí wípé code ẹnìkan bá code ẹnìkejì jà. Ó sì lè ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n ó le láti kó ṣẹlẹ̀ mọ́. So àpẹẹrẹ tí mo fẹ́ ṣe nìyẹn. So navbar ọ̀n tẹ́ bá ti wò báyìí, Mojoyin restaurant tí ń lọ náà nìyẹn o. Ẹ wá sọ wípé mi ò dẹ̀ fọwọ́ kan kọ, ṣebí code pé orí W3 School ni mo ti ń gbé ẹ, orí W3 School náà mo ti ń gbé code táwọn ti kọ síbẹ̀. Òun ni website yẹn lélẹ̀ lókè mi báyìí, òun náà lèmi ń lò. Ẹ wá sọ pé kí ló dé tí mi ò fi máa kọ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀? Ah, kí n máa ń kọ́ láti bẹ̀rẹ̀ àti máa kọ code, ó máa ń take time, ó máa ń pẹ́ díẹ̀. So eléyìí tó yẹ kí n ti máa kọ́ díẹ̀ díẹ̀, mo kàn ń copy ẹ̀ code yẹn láti bí ni a dẹ̀ fi ń ṣe lè táwa ń ṣe. Ń bọ̀, jẹ́ kí n tún wo nǹkan míì tó yẹ ká ṣe. Ń bọ̀, mo kàn wo code tán ti kọ síbí. Next thing ni wípé a tún ní ìdí, ó ní header image. Ẹ̀rí image kan lélẹ́yìn sìn ló kọ kalẹ̀ síbẹ̀ yẹn. Mo kàn ń ka code ní o kí n lè mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe. Class display span, open from 10 a.m. to 12 p.m. Bológbé yẹn sí ọwọ́ ìsàlẹ̀ ń bẹ̀ yẹn. Okay, so body nìyẹn, body ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ bẹ̀ yẹn. Close div yẹn ìsàlẹ̀ ń bí. So div tòkè yẹn ló close nísàlẹ̀, àbí tibí? Ó tibí yẹn ló close. Ẹ̀ tòkè yẹn ṣó close yẹn? Nítorí mi ò rí ibi tó ti close yẹn, mi ò tiẹ̀ rí láti jẹ́ kó close yẹn nísàlẹ̀ ń bí. So end content. Okay, so irú eléyìí báyìí, àì code míì tún lélẹ̀, a lè gbé eléyìí, ká gbé sí inú títí wa bó ṣe wà yẹn, ká kàn gbé, ká dẹ̀ gbé wá sí irú bí, ká yọ eléyìí. A lè fi hat yẹn lẹ̀ náà for a while. Kí n gbé eléyìí dípò ẹ̀. Ibi tó gbé src ní fọ́tò tá a fẹ́ kó show, kí n copy eléyìí nìkan. Ṣùgbọ́n ọgbọ́n tó fi ṣe mí báyìí ni wípé ó ń lo image URL, but a lè try ẹ̀ náà wò. Ká gbé eléyìí torí àní àbá ní fọ́tò pizza yẹn àní, so a lè gbé eléyìí sí. Bọ́ a lè gbé yẹn síbẹ̀ yẹn.
A lè yọ eléyìí wọ̀nyí, ká yọ kúrò níbí. So ẹ wá sọ wípé that's it, ká save, ká tiẹ̀ lọ wò ná. So ẹ má bẹ̀rù láti ṣe mí ní kẹ́ máa ṣe mistake all the time o, ṣùgbọ́n pé tá a bá ṣe pé kò ní bàjẹ́ báyìí, ẹ lè ṣe wò kẹ́ wò. Kíní kan wà lórí kọ̀mpútà tó ń pè ní Control Z. Tẹ́ bá ṣàṣìṣe, ẹ lè tẹ́ bá tẹ Control Z, á dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀. So ẹ lè gbé nǹkan sí kẹ́ yẹ̀ wò bó ṣe rí. Ṣé ẹ rí? Ẹ rí thin crust pizza. Ṣé ẹ rí? Ṣé ẹ rí bó ṣe show báyìí? Kí n close eléyìí nísàlẹ̀ mi. Ṣé ẹ rí? Ṣé ẹ rí pé ó show bí eléyìí, ṣùgbọ́n dípò kó gbé fọ́tò pizza síbẹ̀, ẹ rí nǹkan tó fọ́tò tó gbé síbẹ̀, heart tá a gbé sí yẹn ló ń show pé thin crust pizza. Ó dẹ̀ fine o. Ṣùgbọ́n irú kíní ibi tá a ṣe níbí báyìí, mo bá jẹ́ kí n yọ eléyìí kúrò torí kò ṣe pàtàkì. Bí irú nǹkan kó gbogbo code tá a kọ níbí, mo lè ṣàlàyé ìtumọ̀ code yẹn fún yín o. Bí a máa dẹ́ gbìyànjú láti ṣàlàyé ẹ̀, mú bọ̀. Èmi kàn ṣì ń gbádùn ẹ̀ lọ́wọ́ ni. So a click eléyìí, mo ń bọ̀. So tẹ́ bá fẹ́ kí code yé yín, ẹ gbọ́dọ̀ kà á, kò sí kò lóògùn, ẹ gbọ́dọ̀ kà á ní ó ṣe pàtàkì. Eléyìí open níbẹ̀ yẹn, eléyìí close. So ìyẹn close níbẹ̀ yẹn, eléyìí wọnú. Ṣùgbọ́n eléyìí náà sì tún máa wọnú náà ni torí kò tí close. Eléyìí close, eléyìí máa wọnú. Ẹ sọ pé kí ló mo fi ní kó wọnú? Kí n lè kà á ní kí ó lè yé mi. So eléyìí wọnú, eléyìí padà sẹ́yìn torí bó ṣe yẹ kó rí náà nìyẹn. Eléyìí space, ẹ rí pé mo fi space sí láàrin, space tí mo fi sí yẹn ò bàjẹ́ o, à ń kà á ni. So span, mo fi eléyìí wúrọ̀ wọnú. So ẹ rí pé div lélẹ̀, nylon bag kan lélẹ̀, wọ́n kó code sínú ẹ̀. Nínú nylon bag yẹn, wọ́n ní style height 800, background image, CSS lélẹ̀. So code ẹnì kan síbí báyìí CSS ni, torí anything tá a bá ti sọ pé style equals to CSS lẹ́ni yẹn nǹkan. Height 800 pixel. Ẹ wá sọ pé kí ló ń tìmọ̀ 800 pixel yẹn? Láti ibi tí fọ́tò yẹn ti bẹ̀rẹ̀ títí dé òpin yẹn, wọ́n ní wọn ò fẹ́ kó ju 800 pixels lọ. Then ó ní background image, image fọ́tò tó yẹ kó show, ìyẹn heart tó ń show lẹ́yìn bí. Ó ní wípé kó lọ gbé heart yẹn wá láti inú folder tá ń pè ní asset, images heart. Tá bá lọ sínú asset níbí, a rí pé images wà ńbẹ̀. A dẹ̀ rí pé ẹ rí heart.gif. So ó gbé yẹn sí. Ó ní òun fẹ́ kí background size ẹ̀ kó jẹ́ cover. Òun fẹ́ kó gbogbo ojú screen, kó gba screen kan bó ṣe gba screen kan yìí. Ìṣe tí mo ṣe lè ṣàlàyé yẹn nìyẹn. So ẹ wá rí, ó wá ní class, ó ṣe wá fi additional class. Eléyìí ní direct styling mo lè pè léyìí, but eléyìí ó fẹ́ lo classes tó ti ní W3 display container. Code tó wà níbí báyìí, code yìí ó wà nínú fáìlì tó wà níbí, ìyẹn eléyìí tó wà níbí, fáìlì w3.css yìí, ó lọ fà wá látòrí íńtánẹ́ẹ̀tì, ṣùgbọ́n a máa lo code tó wà nínú ẹ̀. And then W3 gray mean, a máa fi lo code tó wà nínú bẹ́yẹn. So ìyẹn tó wà ní div yẹn, nylon bag nìyẹn. So ó ní kó ṣe ògiri tó jẹ́ wípé ó máa fi fọ́tò heart yìí sí. Mo ń ṣàlàyé ìtumọ̀ code yẹn. Then tó kàn ní pé ó tún ní pé kó ṣí nylon bag míì, kó pè ní W3 display bottom left. A lè lọ wo ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n class ní CSS náà ló wà nú ẹ̀. Ó wá ní kó gbé span. Ó wá ní pé kí ló ń jẹ́ span? Span dàbí nylon bag ni, a lè kó bí ọ̀rọ̀ sínú ẹ̀. Open from 10 a.m. to 12 p.m. Ó fi class W3 tag W3x large. So òǹlẹ̀lẹ̀ inú ìbàyí, open from 10 a.m. to 12 p.m. Àwọn sọ pé báwo ni eléyìí ṣe dé sàlẹ̀ níbi tí òdó sáàrin, tí òdó sẹ̀gbẹ́? Torí pé ó ti kọ àwọn code kan sínú kínní tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Òǹlẹ̀lẹ̀ bottom left, ṣe ti rí bottom ìsàlẹ̀ left. So class yẹn, wá sọ pé ibo ni class ti wá? W3 display bottom left ó wá láti inú àwọn code tó láti inú CSS tó wà lókè níbí. So bí yẹn ṣe ṣe nìyẹn. Wá ní ó tún ṣí nylon bag míì, ilé tán pè ní div, mo kàn ń pè ní nylon bag nítorí àwọn kó nǹkan sínú ẹ̀ ni. Ó fi span kan sínú ẹ̀, thin crust pizza, òun là ń wò ń bí. Ṣe rí thin crust pizza, òun nìyẹn. So àwọn code tó kọ níbi W3 text white style font size 100, ibẹ̀ ló ti ṣe gbogbo àwọn nǹkan tó ṣe yẹn. Tẹ́ bá rí bó ṣe show, bó ṣe show. Ó tún ní paragraph kan sísàlẹ̀ tó ń pè ní a tag, which is a reference, href menu, link tó gbé sísàlẹ̀ bí eléyìí ṣe click, ẹ̀rí pé ìgbà tí mo gbọ́ sí ohun tọ́nà. So link yìí ló ń ṣiṣẹ́ yẹn fún wa. Tí máa fẹ́ jẹ́ kó wọ̀n dáadáa, máa ṣe bí eléyìí, torí ó kọ gbogbo ẹ̀, ó kàn ṣe gbogbo ẹ̀ ṣùkú papọ̀. Mo wá ń try àti tù sí wẹ́wẹ́ Kí ẹ̀yin ará ilé kókó ẹ̀kẹ́ lè rí code tán kọ́ ń bẹ̀ dáadáa, kó má dàbẹ̀ ní pé ó kọ kéwù, kò sí kéwù kankan ń bẹ̀. Kí wọ́n lọ ní èbó náà ló kọ síbẹ̀, ṣùgbọ́n ó ti gbogbo ẹ̀ ṣú, ó fún pọ̀, so fàyè sí láàrin. So gbogbo code tó kọ níbí láti òkè níbí dé ibí tí mo highlight, òun ló gbé gbogbo kíní ló gbé jáde bó ṣe wà yìí. Lòun náà ló gbélé sáàrin, ló gbé gbogbo síbí síbí. Ẹ wá sọ pé ibo ló ti àwọn kíláàsì wọn. Mo ti ṣàlàyé fún yín pé inú fáìlì ló ti ń fà wá síbẹ̀. Tó kàn ní pé tá a máa ṣe ni wípé mo fẹ́ create another kíní, wọ́n máa ń component náà máa ń pè. Mo fẹ́ create component míì tí mo fẹ́ lọ kó àwọn code sí, máa pè ní content component, àbí a lè pè ní app content. So màá ní ng generate component content, àbí kí n pè ní page body. Alright, so màá tẹ enter. Ẹ mọ̀ pé eléyìí tí mo kọ́kọ́ ṣe nav bar ní tòkè ẹ̀, mo wá pé eléyìí ní page body torí body page yẹn. So tá a bá lọ sórí website, body ẹ̀ òun eléyìí, page body. So gbogbo code tán kọ síbí, màá highlight ẹ̀. Mo fẹ́ gbé kúrò nínú app component kí o rí pé kì í ṣe bá ṣe ṣe nǹkan ní Angular nìyẹn. Á gbé eléyìí kúrò níbí. Ẹni ó tún ní bá ṣe ṣe nǹkan bí ẹ̀ à ní ìṣẹ̀ṣe ti bí nìyẹn. Ó ní page body works. Màá yọ eléyìí kúrò, àfẹ́ yẹn. Eléyìí la fẹ́, code tán kọ́ ń bẹ̀ yẹn, kélébé yẹn, àgbé wá sínú bí. So inú bí ló máa jókòó sí. Àwa orúkọ ẹ̀ lórúkọ ẹ̀, ó ní app page body. Máa delete eléyìí kúrò. Mo like page body, mi like àti máa pè nǹkan ní app something. So page body. So a wà sínú HTML component. So a wà kọ dípò gbogbo code tá a kọ́kọ́ kọ síbẹ̀ tẹ́lẹ̀, a wà paste page body síbí. So gbogbo code yẹn, inú bíbáyìí náà là á tún gbẹ̀yìn padà wá sí. Ṣòye ẹ̀yìn ara ilé báyìí? Gbogbo code tó wà bíbáyìí tẹ́lẹ̀ tá a gbé lọ sínú bí, nígbà tí eléyìí bá máa fi pò pọ̀, mo mọ̀ pé mo ní mo máa ń sè é ní ìgbà tó bá máa fi sè é, gbogbo code yẹn sì máa padà wá sínú bí. Ṣùgbọ́n ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? So gbogbo code tí mo copy kúrò nínú bí, tí mo gbé lọ sínú page body nínú bí, nínú HTML níbí, HTML eléyìí, HTML tí mo gbé lọ sínú bí, nígbà tí eléyìí bá máa fi compile code yẹn, nígbà tó bá máa fi compile ẹ̀, ibẹ̀ náà ni ló máa padà wá sí. Ṣùgbọ́n a kì í kọ́ bẹ́ẹ̀ torí wípé kó lè rọrùn fún àwa tá a bá ń kọ code láti lè kà á, kó lè yé wa. So kí code má pò pọ̀ mọ́ra wọn pé èwo ló ń ṣe lé, èwo ló ń ṣe lé. Tí má ti rí page body báyìí, tí má ti rí page body, màá lọ sínú folder bí, màá lọ wo code tó wà nínú page body. So ẹ rí pé website yìí show bó ṣe ń show tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn nǹkan tí Angular fún aláǹfààní láti ṣe lélẹ̀. Ẹ wá sọ pé iṣẹ́ wo ni eléyìí wá ń ṣe? Eléyìí TS. TS ni mo sọ fún yín náà pè ní TypeScript. TypeScript, TypeScript òun ni ó dàbí bàbá, ó dàbí ọmọ ló jẹ́ fún JavaScript, bí ọmọ ló ṣe rí sí. So JavaScript ṣe àgbà fún. So gbogbo code tá a bá kọ nínú bí, gbogbo code tá a bá kọ nínú bí, JavaScript ló máa gbẹ̀yìn dà. So ẹ lè sọ JavaScript page wa òun lélẹ̀, torí pé tá a bá ń ṣe website, website à ní nǹkan mẹ́ta. Website à ní, ó máa ń ju mẹ́ta lọ́ngbà mí òṣùwọ̀n kí fún kó lè rọrùn. A ní HTML, a ní CSS, a ní JavaScript. Ṣùgbọ́n nínú èdè Angular tí mò ń sọ yìí, HTML, HTML náà la ṣe ń pè nínú Angular, Angular tá a wà yìí. So HTML, HTML nínú Angular, HTML, HTML náà ṣe ń pè, kò yí padà, bákan náà ṣì ní. CSS ó turn sí SCSS. So ẹ wá sọ pé kí ni ìtumọ̀ SCSS? Á jẹ́ kí CSS kó rọrùn láti kọ mọ́. So CSS ó dàbí bàbá àṣàlẹ̀ fún SCSS ni, ó jẹ́ àgbà fún CSS, jẹ́ àgbà fún SCSS, kí n sọ bẹ́ẹ̀ yẹn. But SCSS ó tún kó àwọn irinṣẹ́ kan wá tó jẹ́ pé ó tún jẹ́ kí CSS dùn mọ́, kò ní jẹ́ kó le tó pọ̀ tó tó yẹn. Then TypeScript òun náà sì ní JavaScript, ṣùgbọ́n TypeScript tún kó àwọn irinṣẹ́, ó tún lágbára sí mọ́. Ó dàbẹ̀ ni wípé JavaScript jẹ́ ó dàbí ẹni tí ò gbé weight, tí ò ní muscle, ṣùgbọ́n TypeScript ní muscle tiẹ̀, SCSS ní muscle tiẹ̀. CSS dàbí ẹni tí ò gbé weight, tí ò ní muscle tó pọ̀. So HTML bákan náà lọ́yọ̀ ló ṣiṣẹ́ rí, kò fi bẹ́ẹ̀ yàtọ̀ tó yẹn, ìyẹn ò yí padà. So ọ̀nà eléyìí page body. So mo tún lè máa kọ JavaScript nínú component.ts ibi àní máa kọ JavaScript mi sí. Ó ní àwọn òfin kan tá a máa ń tẹ̀lé níbẹ̀ yẹn, ṣùgbọ́n bàbá ṣe ń bètò lọ díẹ̀díẹ̀, á tún máa mọ̀ yẹn. Kò ní ju bẹ́ẹ̀ lọ nínú segment ti ètò yìí. So ká tún tẹ̀síwájú.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ.
Comment tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So ọ̀rọ̀ wàásù tí mo bá àwọn ará lè sọ lẹ́nìí wá láti inú ìwé Peter, First Peter orí 1, ẹsẹ̀ 8. Ó ní ẹ fẹ́ràn rẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé ẹ tí ì rí rí, ẹ rí báyìí, ṣùgbọ́n ẹ dẹ̀ gbàgbọ́, ẹ gbọ́kàn yín lé, ẹ dẹ̀ ń dunnú pẹ̀lú ayọ̀, ayọ̀ tí ò ṣe é fẹnu sọ. So ó ní èrè pé ẹ gbọ́kànlé ní wípé ìgbàlà ẹ̀mí yín. So ẹ̀yin tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin tẹ́ gbé ọkàn yín lé Olúwa, kẹ́ máa gbé ọkàn yín lé Jésù lọ, torí wípé ó ní èrè ńlá ń bẹ ń bẹ. Èrè ńlá tó sì wà ń bẹ ni wípé ìgbàlà, ìgbàlà ọkàn wa. So ẹ wá sọ pé àkíní tí mo ìgbàlà ọkàn wa? Ẹ wo ẹni tó bá jẹ́ wípé òun ò gbé ọkàn ẹ̀ lé Jésù, tí ó gbàgbọ́ nínú Jésù, ẹ mọ̀ pé tó bá di wípé ẹni yẹn dàgbà, tó lọ síbi tí àwọn àgbà máa ń lọ, ó ṣeéṣe kẹ́ni yẹn kó má lọ sí ọ̀run rere. So ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé ó gbọ́kàn ẹ̀ lé Kristi, òun á lè rí ọ̀run rere wọ̀. So ní ìgbàlà tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni wípé kíyẹn wà ní dáradára pẹ̀lú Ọlọ́run, so kó lè rí ìjọba ọ̀run, kó lè rí wọ̀, kó lè rí fi ṣeré jẹ́. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò wa tòní. A tún máa bẹ́tò lọ nígbà míì. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wo program wa, kẹ́dẹ̀ máa ń sọ fún àwọn ọ̀rẹ́ yín káàkiri Yorùbá Man Code. Ọ̀fẹ́ làwa ń kọ́ code níbí. Fún àwọn tẹ́ bá wà interested, tẹ́ bá lọ́mọ kéékèèké tó ní kọ̀ǹpútà tẹ́lẹ̀ ní íńtánẹ́ẹ̀tì, ká lọ sórí channel wa Yorùbá Man Code, ká lọ kọ́ bá ṣe ń kọ́ code. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, iṣẹ́ wà ń bẹ̀, owó dẹ̀ wà ń bẹ̀. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.